Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I'm the bunch or skippers like Jamaican friends call me Capella, like my South Africans call me the Coco Master. Ẹ káàbọ̀ sórí ètò yìí o, kí lẹ ra yín gbọ́, kí lẹ rí gbọ́, kí lẹ fẹ́ tún gbọ́ lórí eléyìí tó touch the die, tẹ́ bá touch ẹ̀.
Hallelujah. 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 Glory be to Jesus. Òkìkí ọ̀kàkà. Ọ̀kàkà òkìkí. Òkìkí kímọláyà ọba kìkì tán o. Mímọ́ tó ṣe mímọ́ jẹ mímọ́ mu mímọ́ sọ mímọ́ wọ mímọ́. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. We worship you, Lord. We give you glory. Come on, jump up, jump, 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 jump. Shout hallelujah. Alágbára gíga nínú àwọn ọ̀run. Ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara ti bí òkè. Ó pọ̀ kọjá kíkà. Ó tẹ́rẹ̀rẹ̀ kọjá rírí tán. Ó kù láìlópin. Àìlètúwò. Adáhùn sọ, adáhùn ṣe, adáhùn rọ. Olú inú àwọn ọ̀run o. Òkè ńlá arógun má tìdí. Ìwọ náà pè é lóko àdídùn. Máa pè é lórúkọ tó dára. Open your mouth, say some sweet words. Call him beautiful names. Call him beautiful names. Tó o bá sọ pé wúwo bí àtẹ ẹlẹ́kẹ̀, o gẹ́ẹ̀tì ẹ̀ dáadáa o. Torí kò sí bí àṣẹ àtẹ ẹlẹ́kẹ̀ ṣe fẹ́ tóbi tó, kó tóbi bí ọ̀run, kó tún tóbi bí ayé. Torí náà Ọlọ́run ò tóbi bí àṣẹ ẹlẹ́kẹ̀ o. Ó wúwo jà àtẹ ẹlẹ́kẹ̀ lọ. Pátápátá ọlá ní porogodo ìyìn. Ògo tó bí ògo tó pọ̀, ògo tó da, ògo tó ní ògo. Ibi ògo bẹ̀rẹ̀, ibi ògo ti parí. Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe kábíyèsí o. We worship you. It's another great privilege to be here this morning. We never take this for granted at all. God, we say thank you for bringing us every year. We worship your excellence. Song from my album titled Yes and Amen. And the song, I'm gonna teach you the chorus before we go deeper into the song. May you be blessed as you sing with us. Amen. Hallelujah. I'm going to teach you that song. When I sing that song, you're going to sing it, then we sing it together, then we go. Hallelujah. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ láyé àtọ̀run o? Kò sí o, kò sí o. Now I'm gonna take you one line by line for you. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Can you take that line first? Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ láyé àtọ̀run o? Kò sí o, kò sí. Ta ló dàbí rẹ Ask me why I love him, and I will tell you how much he loved me when I've not met him at all. Òun ló wá mi rí nígbà tí mo rìn náà ṣáko. Òun ló wẹ̀ mí nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó sì mọ́. Ọlọ́run Isaac iyebíye ní ìràpadà mi. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí rẹ̀ o? Láyé àti ọ̀run, I want you to lift up your hands and say, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹ kò sí. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí? Gbé ọwọ́ rẹ sókè. Sọ wípé kò sẹ́ni tó dàbí rẹ̀. Bàbá àwọn bàbá, Olúwa àwọn olúwa. Ee, líkra làbọ̀ súndẹ̀lẹ̀ yàrá. His name is Jesus. He is unmoved, unchanged, and undefeated. Hey, tasted and trusted. He has done it for me, and he will do more over and over again. Alábàárìn rere bí Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wá ní ìyàfẹ́ jù àtàfẹ́ tán. Olùṣọ́ àgùntàn rẹ̀. Ó yá, sọ pé ta ló dàbí rẹ̀? Ọwọ́ ẹ lókè. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Bàbá àwọn bàbá, Olúwa àwọn olúwa. Mo káwọ́ sókè o. I surrender. I said, Lord, I surrender all to you. I testify. Yes. Yes, there is no one like you. There is no one in heaven and on earth. There is no one like you, Lord. Hey, láyé àti ọ̀run, kò sí o, kò sí o, kò sí o. Kò sẹ́ni tó dàbí ọba mi òkè. Èrè màsúdé àbá. Líkì adáwọ̀ ṣègbèrè àlèkè àbásù. Kò sí o. I call him my rock, sure he never fails. He is my redeemer, he defends me. Oh, oh, òun ló gbé mi ró nígbà tí mo yọ̀ ṣubú. And he fights my battles all the way. Hey, ta ló dàbí rẹ̀? Láyé pẹ̀lú ọ̀run kò sí o. Mo ti wá mi ò rí, mo ti wá mi ò rí. Hey, mi ò rí rí, mi ò rí rí. Hey, mi ò dẹ̀ lè rí, mi ò dẹ̀ lè rí. Ẹ bá wọ́n nífẹ̀ẹ́ bí ti Jésù kò sí o. Hey, kò sí o. Ta ló dàbí rẹ̀ o? Ta ló dàbí rẹ̀ o? Láyé àti ọ̀run mo wá mọ́rọ́kọ mọ́rọ́kọ, ẹ mà sí o. Líkíábọ̀ súndẹ̀lẹ̀ àbọ̀ ṣẹlẹ̀ àbá. Ta ló dàbí rẹ̀ bàbá mi o? Ẹ kò sí o, ẹ mà sí o. Kò sí ẹni tó dàbí rẹ̀.
Dàbí rẹ̀ láyé àtọ̀run kò sí o.
Kò sí o, kò sí o. Torí pé kò sẹ́ni tó dàbí rẹ̀. Olóòpó àjọbọ àwa bọ̀ ọ́ o. Nítorí kò sẹ́ni tí ó ṣáájú rẹ dé. Bẹ́ẹ̀ ni kò Sẹ́ni tí ó kù lẹ́yìn rẹ̀. Ìwọ nìkan lọ́lọ́run. Ọlọ́run ló máa jẹ́ lánàá, lónìí, lọ́la, títí dé ayérayé. Orúkọ rẹ ni Ọlọ́run. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́ o. Ẹni tó nígbà tí ò ní bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò lópin. Èmi ṣe bá olùdá o. Ọlọ́run ni ó máa jẹ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Títí ayérayé Ọlọ́run ló máa jẹ́.
Ọlọ́run ni ó máa jẹ́.
Lánàá, lónìí àti lọ́la.
Lánàá, lónìí, lọ́la o.
Lọ́la ó títí
Títí dé ayérayé. Ọlọ́run ni ó máa jẹ́.
Ó yá, pariwo lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ni ó máa jẹ́ o.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ó ti ṣáájú ayé dé, ó ṣáájú ọ̀run wà, bẹ́ẹ̀ ni mo wí.
Ọlọ́run ni ó máa jẹ́.
Lánàá, lónìí, lọ́la.
Lánàá, lónìí, lọ́la.
Lọ́la,
Títí dé ayérayé.
Dé ayérayé.
Ọlọ́run ni ó máa jẹ́.
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o? Ohun ayé
Ohun ayé kún fún ògo rẹ̀.
Ọ̀run ohun ayé
Ohun ayé kún fún
wọ́n kún fún ògo rẹ̀ wà ní ẹgbẹgbẹ̀rún thousands of stars wọ́n kéde ògo rẹ̀.
ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ Kí ni ó wá ṣe mí tí n ò ní máa júbà
Sọ fẹ́ tó lẹ́gbẹ̀ẹ́, kí ni ó wá ṣe mí? Júbà rẹ̀ o. Dídára ọ̀run, omi sọ tògo rẹ̀ o Ọlọ́run. Ẹwà rẹ̀ tó yí ayé ká.
Kún fún ògo rẹ̀.
Líkí ọmọ súnlẹ̀ yé máa sí
Ohun ayé kún fún ògo
Àyíkú àsùnpàlà.
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde
Àwọn ìràwọ̀ wọ́n kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà
tí n ò ní máa júbà rẹ̀ o.
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ o?
Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi pa kájà ọ̀run. Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àwọn àpáta. Ẹṣin rẹ̀ ń fògo yọ lórí àwọn òkun ọlọ́lá ńlá. Kí ni yóò wá ṣe mí tí mo jókòó tí n ò ní lè júbà rẹ̀ ọba? Ohun ayé sọ̀rọ̀ sókè.
Ohun ayé kún fún ògo rẹ̀.
Ọ̀run ohun ayé
Ohun ayé kún fún
kún fún ògo rẹ̀ o.
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde
Ẹgbẹgbẹ̀rún wọ́n kéde ògo rẹ̀.
Kí ni ó wá ṣe mí tí n ò ní máa júbà rẹ̀ o?
Ṣe mí tí n ò ní lè Great is thy faithfulness. Ìwọ tó mú mi la iná kọjá ní kí a bó súndélé àná. Tó fi mú mi gòkè, kí ni bá fi fún ọ? Kí ni a tọ́ sí Nínú oore ọ̀fẹ́ ẹgbọ́ná èyí tí a rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó báyé wà dá májẹ̀mú látinú ọlẹ̀, ọ̀rọ̀ rẹ̀ yè ó sì ṣẹ. Ọba tí kì í dalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ìwárìrì ni ó máa fi júbà rẹ̀. Nínú àwọn ọ̀run púpọ̀ púpọ̀ ni ọ́, ó kọjá omi òkun àtọ̀sà, ó ga pọ̀ àjùlọ, ó ṣe jùlọ.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó tóbi, Olúwa ó tóbi.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.